Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mother, queen mother, queen mother, queen mother, queen mother. Olóríire oníwàárẹ̀ o. Kórùn má márùn, àṣetì òní bá ọlọ́lá Olódùmarè ọba òní tilé rùkú wọlé o. Òní tòde rùkú wọnú ilé lọ́lá Olódùmarè ọba. Apàgbà gúrẹ́ ni wọ́n porí kí bàbá tó bí ọlọ́mọ. Mo bẹ́ mi mo gún yẹn dolóró ní pópó olé. Èmi ṣe bẹ́ẹ̀ dolóró kàkà kó lóró yìí o.
Guys, what are we up to now? Oh, that's good. Is that part of Akeem Effect stuff?
Yes, sir.
That's it. Oh my gosh, this is amazing. You look really good. Okay.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.